Tí mo sọ̀rọ̀, mo ní kò sí tó jọ ní side àwọn kinní Akérèdọ́lù yẹn náà ti jáde náà bá ní ẹ àwọn máa yọ Gani Adams kúrò nínú kinní. Ntẹ́mi bàjá sí ni pé bóò ló ṣe lè máa ṣe Labour tí ò ṣe APC tó dẹ̀ ń jà fúnlẹ̀ Yorùbá ń táwa bá.
Mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Tí mo bá sọ pé iná jó lórí omi, ẹni dára lọ bá wa kérú ẹ̀ wá. Alá máa gbé yín mú lọ́rùn ọwọ́. Ọ̀rọ̀ case Gani Adams àti Sunday Igboho, ó sì wà ní kóòtù o, ó dẹ̀ sì fresh, a dẹ̀ sì wà lórí ẹ̀. Ẹ túbọ̀ lọ mú another plan wá. Wọ́n náà sọ fún ẹ, gbogbo àwọn tó mọ̀ jù ẹ lọ, tí wọ́n jù ẹ lọ, tó lè ra ẹ paṣọ jẹ Gani, wọ́n ní wọ́n advice ẹ pé nǹkan tó ní kó lọ ṣe, lọ ṣe. Ilé ò gbọ́dọ̀ ga ju onírè lọ nílẹ̀ Yorùbá. Gbogbo Yorùbá ló fohùn papọ̀, kì í ṣe ọmọ Adéyẹmọ nìkan, wípé ohun tí wọ́n fẹ́ kó o ṣe lélẹ́yìí. Ìwọ wá sọ wípé kó má worry, ìwọ ti ní plan sílẹ̀. Mo ní à ń ṣe findings wa lọ sẹ́ẹ̀. This time around, kò sí pé wọ́n ní wọ́n pé kan a máa gbá yín mú lọ́rùn ọwọ́ sẹ́ẹ̀. Mi ò sì fẹ́ àsì fẹ́ k'anybody kó bà case jẹ́ fọmọ Adéyẹmọ. Wọ́n ní kó lọ ṣe nǹkan tí wọ́n demand. Onírọ́ kọ́ máa worry pé kọ́ máa wo bí game ṣe lọ, wípé ìwọ ní plan, àbọ̀dé plan ẹ òun ní nǹkan tó ní tìrí ṣe. Ok, ẹ ti rò wípé tó ní tìrí bá ti ṣe yẹn, ìyẹn la máa máa rán kiri. Wọ́n ti declare Dúpẹ́ wanted. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ gbé property fún ẹ̀yin ìyá òfò àtàdánù kan ní UK tẹ́ ẹ lọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà kúrò UK torí Dúpẹ́ ó fẹ́ lọ ṣàdélé. Wọ́n wà Nàìjíríà sí yìí o. Àwọn ìyá olóbùkú, àwọn ìyá òfò, àwọn ìyá túlétúlé, ojú tì yín, ojú tì yín. Ṣe fẹ́ gbọ́? Ṣe ìmọ̀ pé àwọn ìyá yẹn sì sọ wípé sẹ́ àwọn ti gba orílẹ̀-èdè? Ẹ jọ, ẹ máa kú papọ̀ pẹ̀lú Dúpẹ́ ni, ẹ máa jẹrà pẹ̀lú Dúpẹ́ ni. Láti ọ̀dọ̀ tèmi dára ìwọ̀n bẹ́ẹ̀ yín tẹ́kù pẹ̀lú Dúpẹ́, lórúkọ Jésù, ẹ̀ ní bọ́nù gbèkú Dúpẹ́, ibi tẹ́ ẹ máa kú sí nìyẹn. T'anybody bá sọ fún yín pé gbogbo àwọn tí Dúpẹ́ ń lò ó fògùn mú wọn, wàláì bàbá ńlá irọ́ ni. Kò sí ògùn kankan bí kankan tí Dúpẹ́ fi mẹ́ anybody. Ẹ jẹ́ ìṣàlàyé fún yín nǹkan tó mú wọn tó bà tiwọn jẹ́. Lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ ẹnu Dúpẹ́, gbogbo nǹkan tí Dúpẹ́ ń sọ, tó ń jánu bó ṣe ń jánu fún wọn, wọ́n believe ẹ̀. Ẹ mọ̀ pé tó bá ní pé Dúpẹ́ tán nǹkan lá láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi, ó máa ń tán nǹkan lá láti sọ̀rọ̀ kí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó lè máa tà, kó lè máa dùn létí àwọn èèyàn. Yes, ìyẹn wà bẹ́ẹ̀, ìyẹn nǹkan kékeré ni, ṣùgbọ́n wípé bí yóò wá ní.
Ṣe bọ́ olóògùn rẹ̀ ò jẹ́ ni? Ó ṣe wá tó jẹ́ pé ó ní tọ̀ nǹkan lá kó tó máa sọ̀rọ̀, kọ́rọ̀ ẹnu ẹ̀ ò lè bá dùn. Wo lórí burúkú olòṣì tó yẹ pé òyìnbó fi ó fokó gbọmọ mọ́ ẹ lọ́wọ́. Ìwọ olóṣì burúkú yìí, wọ́n fìwé gbọmọ mọ́ ẹ lọ́wọ́. Dára ṣé bíbí náà gbé ẹ wá lámbọ́ọ̀gì wa ń bí. Ó mọ̀ bá àwọn ẹni tó lóòjọ́ ṣe family, ó bá wọn gbé títí tí níṣe ló ń sùn kiri, ó ń sùn kiri. Bọ̀dá adé alẹ́ ẹ̀ mọ̀ ni ó mọ ọmọ ìlú tó ń jẹ́ ni. Ọmọ ìlú mi gangan gan ni, bí brọ́dà lájọ jẹ́. Ó ti gbénú ilé ẹ̀ rí torí àti sanwó ilé. Ìgbà tí yẹn wá ká ẹ kò tó rí i pé o ò mọ sanwó, òun dẹ̀ ń jẹun kọ́ ló fi kó lọ sí Wünsdorf ní ìwo onísọkúsọ olùsì. Àbówó driving license tó fẹ́ gbowó tí ọkọ rẹ̀ ní o tọwọ́ bọ̀wé tó wà nù ṣúfà insurance gbèsè mọ̀ ló ń rù kiri. Yínká Dára, nílùú Jámánì ni wọ́n fẹ́ sọ̀tàn èèyàn. Ìwọ kárí àdúgbò, àǹfààní àdúgbò, bọ́n ṣe ń wá ní Italy náà ń ṣe gbogbo ẹ, bó ṣe ń ṣílẹ̀kùn fún wọn nìyẹn. Ìgbà Sunday sì wàá torí ìbọn ńkọ́, ó ti gbé ẹ sórí lẹ́bù ìyẹn náà máa gbé sí ọ̀rọ̀ ẹ̀. Ṣòrọ̀rọ̀ tó ń sọ sí mi yẹn tó lé mi, Èmi ń ṣiṣẹ́ fónítìrí àti wọ́ àtonítìrí àti Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, orí yín ò dáa, orí yín burú lọ́rùn yín, gbogbo yín pátá. Báyé yín ṣe ń bàjẹ́ lọ yìí ló máa máa bàjẹ́ tán. Àṣírí yín ti tú. Oko olóko tẹ́ ń fi hàn ò ṣe jẹ́ káwọn olóko tán kó ẹ̀gẹ́, ó ṣe jẹ́ ká sọ̀rọ̀ tó ń fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Irọ́ ni ẹ fẹ́ scam àwọn èèyàn ní oko olóko lẹ ti lọ náà ń wú ẹ̀gẹ́ lẹ wá fi hàn ẹ ní ẹ lóko yín nìyẹn. Dára, ó ti jalè, ó ti wà nù 419. Òjò èmi ò lè bẹ́ẹ̀ wí ìgbò jẹ́ pọ́mọ street ni ẹ. Ń bọ́dọ̀ òyìnbó ti dáná ẹ tó fi lóyún fún un. Mo bí ọ léèrè, àwọn ọmọ tiẹ̀ yọ̀ kan kò sí Nàìjíríà. Ọmọ tí Sunday tó lòún bí gbogbo ọmọ káàkiri ìlú, òun dẹ̀ ní owó lọ́wọ́, tí tó ń sọ fún Wisdom wípé ẹ́ account tóun ní yìí, kódà òun ò mọ̀ pé owó yẹn àwọn lè ná fún 20 years, àwọn náwó lọ ni. Ṣó fún ọmọ ọlọ́mọ kankan nú ẹ̀? Ìgbà tó sọ tán táwọn ọmọ ọlọ́mọ rí i pé kò gbé nǹkan kan jáde, ṣebí iná fi méré. Wisdom sọ lórí net, Wisdom sọ. Saheed ọmọ bọ̀tá tẹ́ ẹ wá tẹ́ ẹ lélẹ́rẹ́ ní ìsìn títí tó ọmọ yẹn fi lọ, tó fi lọ kú. Sam Japan tẹ́ ẹ sọ, bọ̀dá Sami yẹn, mo mọ̀ dáadáa, ọmọ Abẹ́òkúta ni. Kì í ṣe ọmọ bọ̀tá nìkan ló ra mọ́tò fún bàbá Èkìtì. Ẹ̀yìn wòlíì kí lorúkọ rẹ̀ ń jẹ́, èyí tí ń bá yín ṣiṣẹ́ tó ní kó ra mọ́tò fún òun tí wọn ò ra mọ́tò fún, tí yẹn képe mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe. Gbogbo yín pátá ló ra nǹkan fún. Ilé Sunday Igboho, Sáàmù Japan ló tún ṣe. Gbogbo mọ́tò rẹ̀ pátá, Sáàmù yẹn ló tún ṣe. Ṣèjọba ò sanwó fún Sunday tí Sunday ó máa lo àwọn ọmọ ọlọ́mọ? Ìwọ fẹ́ da èmi pẹ̀lú Onítìrí papọ̀, ipe mi ń ṣiṣẹ́ fún Onítìrí, kò ní dáa fún, kò ní dáa fún Onítìrí, kódà kò ní dáa fún gbogbo yín pátá látòkèdélẹ̀ dórí ẹni tó kó yín jọ, kò ní yẹ yín. Ayé yín máa bàjẹ́ pátápátá, tó sì ti ń bàjẹ́, orúkọ yín ò tún jáde mọ́. Ha! Dára, ó ti ṣe àgbákò, ẹ tún gbérí mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, mo fi ọwọ́ sọ̀yà. Ó sì ti fi tiẹ̀ kó bá ara yòókù, ó ti fi tiẹ̀ kó bá Sunday, ó ti fi tiẹ̀ kó Bónítì, ó ti fi tiẹ̀ kó bá Bánjí àti Kítóyè. Gani Adams ń bá yín ṣe díẹ̀díẹ̀ ni, wọ́n ń fi àwọn oṣù àjẹ́ halẹ̀ mọ́ yín ni. Ẹnu làwa ò fi sọ lórí òdodo ni. Ẹ̀yin ò lè rí ìjọba ìwó lulẹ̀ sẹ́ẹ̀ wàláì, wọn ò bí ìyá yín dáa kẹ́ ẹ wo ìjọba ìlú lẹ̀. Ṣebí lórí péèjì Gbẹ̀du náà tún ti sọ pé ọmọ bàbá Tinubu wọ aago how many millions, kódà yóò wọ̀ ya yín máa go, yóò wọ ìyá yín, yóò wọ̀ máa go, yóò wọ Bánjí Akíntóyè máa go, ọmọ Tinubu, yóò wọ Sunday Igboho máa go, ọmọ Tinubu ó wọ̀ máa go, yóò tó fi wọ́n ṣe bàtà àtẹ̀gùn. Ǹjẹ́ gbọ́, yóò wá wọ Onítìrí gangan gan, yóò wọ Onítìrí mọ́ ṣòkòtò, yóò wọ mọ́ sílípàsì. Kò ní yẹ yín, ẹ̀yin olórí burúkú àdàlúrú yìí. Ẹ̀yin wá lẹ́nu láti lè máa bú kankan ẹ yọra yín. Irọ́ lẹ pa. Yorùbá Nation ní Yorùbá Nation jẹ́. Ohun Bánjí Akíntóyè àti Onítìrí wà tí Bánjí Akíntóyè láwọn fẹ́ kán kẹ́ ẹ sáìn ni petition kó pé 5 billion. Ṣé Bánjí Akíntóyè ò sọ bẹ́ẹ̀? Ohun rẹ̀ wà lẹ́wọ̀n ti gbé jáde síta fún yín. Àsìkò ń bọ̀ tán máa gbé ohun Sunday jáde pẹ̀lú Onítìrí tẹ́ẹ̀jọ́ pilẹ̀ wèrè. Ó wá bá yín bẹ́ẹ̀ ní 2020. Èmi ò wò ó mímọ̀ tí mo mọ Onítìrí jọ́ọ̀sì ńgbà tó ti wá kàǹpé fún bàbá ni. Òun náà ló ṣe títí títí tí wọ́n fi ti bàbá oníbàbá pa. Mo béèrè, ṣé bẹ́yìn lẹ gbàgbọ́? Àmọ́ sọ fún yín bẹ́ẹ̀ nígbà yẹn tẹ́ fi ń bú wa, abẹ́ ẹ̀ mọ́ bú wa. Onítìrí wa kó gbogbo yín lórí, ó fi búrẹ́dì kó gbogbo yín lómi ọbẹ̀ jẹ, ó gba petition lọ́wọ́ yín, ó hijack yín. Bẹ́yìn náà ṣe hijack ẹ̀ lọ́wọ́ Gani Adams nìyẹn.
Èmi ò mọ Gani rí, mi ò mọ Gani Adams rí, ìsì fẹ́ mọ̀. Ṣùgbọ́n lẹ́ẹ̀tẹ́ tẹ́ gbé yìí, irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Ẹ wá lọ fi oko olóko ẹ ń fi hàn ipe Yorùbá Nation ló dákò yìí. Ó lè níyín sẹ́ẹ̀, ó lè gidi níyín. Ọmọ bọ̀tá, ẹ̀yin lẹ kọ́kọ́ mú kán tó lọ rèé gbàálẹ̀, ẹ̀yin lẹ mú. Àbúrò Sunday wá ṣẹ̀ṣẹ̀ wá pé yín ẹjẹ́ àgbẹ̀ ọmọ yìí lẹ́ẹ̀lẹ́ kankan. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe mú ẹnì kínní náà nìyẹn. Tán bá ti kúrò lára yín, ẹ wà lẹ́ fẹ́ gbà lẹ́ẹ̀lẹ́ kó lè bá a padà wá. Adúrú owó tí Sunday Igboho lòun ní lákàntì, àlọ́mọ Wisdom sọ ọ́, wọ́n wá tún lẹ́nu ló gbé sẹ́nu gbé wo àbúrò náà tó tún sọ jáde. Abéèrè àbórí yín burú lọ́rùn yín. Dára, ó ti gbé jombo, ayé ẹ̀ máa bàjẹ́ sórí nẹ́ẹ̀tì. Ìwọ olè burúkú yìí, alábẹ́ẹ́dọ́ṣẹ́ 50 as a fool, olè, olè. Ilé tí Sunday promise rẹ̀ àti tó ní kó o máa bọ̀ Nàìjíríà, kò sẹ́nì kankan tó fẹ́ dá ẹ lóhùn. Tí wọ́n bá bí ìyá rẹ̀ dá tẹkọ̀ létí lọ sí Nàìjíríà. Kí Sunday ó ṣáájú ni mo wíwà láyé ó gbẹ̀yìn gbò báyà. Mo èmi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Dára, orí ẹ̀ ti burú ṣá. Èmi ló gbé sórí YouTube tó ń sọ pé mi mọ ibi tí Onítìrí wà. Ẹ wá mú mi kí n mú yín lọ bí Onítìrí gbé wà. Ẹ̀yin olórí burúkú yìí, ṣáwa báyìí wà nínú kinní ni ńgbẹ́ ẹ náwó tán, ẹ jowó tán. Ẹni ẹlẹ́ni tẹ́ ẹ promise ní Japan pé ẹ máa fi so lórí, ṣé bọ́tọ̀ lẹni tẹ́ ẹ tún gbé jáde tó náà ń sún ẹ̀, ẹ̀ kàn ń gbá wọn ni, àwọn náà kan la etí wọn. Bí ẹni yẹn léèrè pé ṣé mi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀ rí, tó bá lé mi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀ rí, kó mọ̀ pé ẹ ti dáràn, kó mọ̀ pé ẹ ti dáràn. Owó tíjọba bá san fún Sunday, àfi kókó kalẹ̀ lẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ tán dìde. Yes, àwọn òjà lórí tiwa, orí àwọn ọmọ ọlọ́mọ là ń jà fún. Àwọn ọmọ wo ló fẹ́ dàpọ̀ pọ̀ mọ́ yín? Ẹ wá lọ rèé gbé fúláàtì Yorùbá ṣe kinní kan síbi oko olóko, ẹ wá lẹ́gẹ̀ẹ́ yín ni ẹ tó fẹ́ fi gbá wọn. Ìyẹn máa tà á ṣe bẹ́ẹ̀ tí rówó bẹ́ẹ̀ sì tó fi gbọ̀n mí. Ó lè dára dára, ó lè ní ẹ dára, ó lè ní ọlọ́ṣà ní ẹ, ọlọ́ṣà ní ẹ. Lọ bí iṣẹ́, ìlú Jámánì ló wọ̀, lọ bí iṣẹ́, lọ bí iṣẹ́. Tíṣẹ́ ò bá pín ẹni kó sọ kò gbowó fámìlì rí, ó dẹ̀ ló lọ́kọ. Inú ọ̀zù lọ wà tóyìnbó fi fún ẹ lówó lólóyún. Ìyá tó bí ẹ, bàbá tó bí ẹ, bí ìrè ò mọ̀gbà tó wọ̀lú èbó. Kódà wọn ò mọ bó ṣe lóyún ọmọ. Òde ìlú tán ní ìyàwó ọkùnrin yẹn ló ní láyé ọmọ làwọn máa gbà. Kódà benefit kọ́bọ̀ ò rí gbà lórí ọmọ yẹn àfìgbà tó dàgbà náà tó wá gbé hàn ẹ ńgbò ṣéǹjì ilé lọmọ tó wá ń bí ẹ ló tó wá kí ẹ. Wọ́n ń gbọ́ ọmọ wá bẹ́ẹ̀ ní restaurant tẹ́ ń jókòó tó mu sìgá ni àbórí ẹ̀ ṣí. Ayé yín máa bàjẹ́. Nonsense. Èmi ni wọ́n ń ṣe ṣóòfù tó ń gbé mi sínú kínní olémi àtọmọ Ọbàtálá à ń ṣiṣẹ́ fónítìrì, kò ní yẹ yín ìwọ àtẹnítìrì. Ayé yín máa bàjẹ́ ni. Ó tiẹ̀ sọ pé à ń ṣiṣẹ́ fún Gani, ṣebí Nàìjíríà sì lòún wà, òun sì ẹ̀ wà nínú ipò kan. Gani tó jẹ́ pé èmi ti bú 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 ńgbà tí ò ṣe ti bàbá Tinubu, tó kọ̀ tí ò ṣe APC, tí ò ṣe ti bàbá Tinubu, tó dẹ̀ ń pera rẹ̀ ní akọni ilẹ̀ Yorùbá. Mo ti bú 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 bú. Ààrẹ òpìtàn ló gbà lẹ́nu mi, òun ló gba Gani Adams lẹ̀ lọ́wọ́ mi. Ó dà bó bá wá tiẹ̀ wá ní mo wà lẹ́yìn rẹ̀ ní ìsìn, tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀ ká sọ, mo wá wà lẹ́yìn rẹ̀ ní ìsìn, kò rán mi iṣẹ́ nídìí kọ́bọ̀ ẹ̀. Á wàá sọ òdodo tó bá wà ń bẹ̀. Òun náà ti mọ nǹkan tó ń ṣe kó tó di pé Yorùbá ṣíjú sẹ́yìn. Ìgbà tó lórí burúkú ẹ nílùú ẹ bòǹdó ní bẹ́kìtì ní tán sípa pàtán láwọn fẹ́ yọ Gani Adams lórí oyè. Èmi tí mo jáde nìyí tí mo ní kò lè ṣẹlẹ̀, Irọ́ náà pa, irọ́ náà pa, wọ́n dìtẹ̀ mọ́ ni. Fídíò yẹn máa wà lọ́wọ́ Gani, kò sí ìtí ò sí lọ́wọ́ ẹ̀. Èmi ni mo jáde tí mo sọ̀rọ̀, mo ní kò sí tó jọ ní side àwọn kinní Akérèdọ́lù yẹn náà ti jáde náà bá ní ẹ àwọn máa yọ Gani Adams kúrò nínú kinní. Ntẹ́mi bàjá sí ni pé bóò ló ṣe lè máa ṣe labour tí ò ṣe APC tó dẹ̀ ń jà fúnlẹ̀ Yorùbá. Ń táwa bá wí sínú ń tá a sì ń sọ lórí Sunday ni pé kí Sunday ó jáde kó wá sọ ṣé bí wọ́n ṣe ṣe bọ́n ṣe ni wọ́n ń ṣe òmìnira ló ṣe tiẹ̀ náà, tó wọ́n sọ pé bẹ́ẹ̀ ni tí wọ́n tún bú àwọn ọmọ ọlọ́mọ tán lọ dojúkọ tí ò ṣe. Mo béèrè tó bá mú ọmọ ọlọ́mọ, wọn ò mú Sunday mọ́. Tán bá pa wọ́n, wọn ò pa Sunday náà mọ́. Ìwọ dára gan, wọn ò pa ọ́ papọ̀, wọn ò pa gbogbo yín àti Kóìkì pátápátá, kán pa yín rẹ́, àfẹ́ rí yín mọ́. Tó gbọ́ tó bá jórí wò ó, torí mi bá kanrin tí tèmi wò ó, tèmi kọjá ti ọmọ Bàtálá o. Ojoojúmọ́ ni máa máa ṣe kásẹ̀tì mẹ́wàá mẹ́wàá síta fún yín tí mo ráyè rẹ̀ tí ì ṣiṣẹ́ mọ́. Rẹ́ńtẹ̀ mo wà, mo wà rẹ́ńtẹ̀. Etí wọn náà mọ̀ ni mo wà rẹ́ńtẹ̀. Ìjọgbọ́n oore ọ̀fẹ́ tí mo nílé yín lórí nìyẹn. Àbórí ẹ̀ burú, jẹ́ ká sọ fún Sunday pé kémi pẹ̀lú yóò jọ start rẹ̀ nílùú Jámánì, kó ríran wò, kó wo ẹni tí wọ́n máa ṣí fáìlì ẹ̀. Àbórí yín burú, ó jẹ́ mọ́ kó Sunday jìyà, wàá kó jẹ ìyálà ìyá àyà gidi. Ó yá, sọ tẹnu ẹ lórí tí mo gbọ́ yìí.
Ní special oògùn kan, agbára kan tó fi mú yín tẹ́ fi ń tẹ̀lé gbọ́gbọ́gbọ́ rárá. Ṣé ẹ rí gbogbo wọn tó wá kù tán kù pẹ̀lú Dúpẹ́ nísìnyí? Wọ́n tẹ̀lé Dúpẹ́ nítorí wọ́n believe pé ó ní connection. Dúpẹ́ ń jánu fún wọn pé ó ní connection àgbáyé, ó ní connection this, òun ti ní nígbà ayé Abíọ́lá.
Wò ó, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí Dúpẹ́ bá ṣe tí ò dáa sọ ní ti connection, Dúpẹ́ ní connection jù ọ lọ. Ó ní ju yálà yá ẹ lọ, ó ní ju Sunday lọ. Sunday dagboru ni, dagboru ni Sunday. Dúpẹ́ ti jáde ní àṣẹ governor tó fẹ́ ṣe senator. Dúpẹ́ ti jáde, ó ní full connection ju tiyín lọ tó bá jẹ́ ti connection ni. Ó dẹ̀ mọ game play láti lè ṣe njọgbọ́n ju gbogbo yín lọ. Bánjí Akíntóyè láti èpè Awólọ́wọ̀ àtàkíntọ́lá ní bá Bánjí Akíntóyè jà. Dára àwọn ètí ìbí ọ táwa ti mọrú àwọn eléyìí, olórí burúkú olòṣì. Ntí mo gbà lọ́wọ́ ẹ, mo bí ẹ lọ́mọ, kò ní yí ẹ̀yà láyà ẹ. Dára, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ pé bàbá Awólọ́wọ̀ àtàkíntọ́lá ní ń ja ní ń ja Akíntóyè. Èpè àwọn bàbá bàbá yẹn ní ń jà. Èpè àwọn Sàdáúná ń ja Akíntóyè. Èpè àwọn Zik ń ja Akíntóyè. Sunday ń tiẹ̀, èpè àwọn bàbá Adédùbú ń ja Sunday. Sunday kónílé ó lọ kónílé lọ kílé ó dariwo ní Sunday. Èpè àwọn ẹni tí Sunday tó ti bá wọn jàjà irọ́ kalẹ̀ lẹ̀, èpè wọn ń ja Sunday. Ìwọ gan-an, ìrìn àjò tó rìn àti irọ́ tó ń jẹ́rìí sí, èpè yẹn máa jà ẹ́. Dára wàláì tàláì, àtẹni tó bá tún kún yín, ìwọ Kóìkí, Sunday Igboho, bàbá Bánjí Akíntóyè, èpè á mú yín, ó sì ti mú yín lórí tonítìrí ìlàṣírí yín máa tú gbogbo yín pátá. Àbọ̀ ọmọ pé game tí wọ́n play yìí kàn fi ṣí ìdí yín ni. Òpònú Sunday náà sì ti sọ̀rọ̀ jáde, ó ní ṣe má ṣe ń gbàjọba nù. Olórí burúkú rẹ̀, kí ni Sẹ́ríkì ṣe fún un tó fi lọ pa wọ́n lọ́mọ, tó fi lọ pa èèyàn mẹ́rin síbẹ̀? Òun náà sọ, ó ní ìtò ti ṣẹlẹ̀ ní gàngán yẹn. Mo béèrè ní Bàràpá, àwọn ọmọ Sunday ló lọ pààyàn síbẹ̀. Mo béèrè, ṣé ń jọ Dr. Aborode kú, ṣé ń jọ náà ló kígbe ta ni? Gbà wọ́n ti rí i pé gbogbo olówó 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 tán ti fẹ́ dá nǹkan lẹ́ẹ̀lẹ̀.
Wọ́n sì mú ọ ńlẹ̀ ẹlẹ́tàn. Ẹ wá ń kígbe Fúlàní, kò ní yẹ̀ yálà ya yín. Ìyá yín tí Fúlàní bá dó, afẹ́kẹ́ mú jáde. Bàbá yín tí Fúlàní bá gé lórí, afẹ́kẹ́ mú jáde. Afẹ́kẹ́ mú ibi tí ọba tí ọmọ Fúlàní yẹn pa, Yorùbá ló rán lọ. Bébí inú yín náà ló rán lọ. Ńjọ́ tẹ́ ẹ mú ọmọ bọ̀tá, àbúrò mi kan bẹ l'Amẹ́ríkà, ó sáré gba fọ́tò bíi tí tẹ́ ẹ fi fẹ́ manipulate ọmọ yẹn, tẹ́ ẹ wá gbé píṣọ̀ yẹn, tẹ́ ẹ gbé ránṣẹ́ sí kọmíṣánná ipe torí tán fi mú un nìyẹn. Ìyẹn gba fọ́tò lọ́wọ́ mi, kò sọ ibi tí mo ti disown àbúrò mi yẹn nìyẹn. Mo block ẹ̀ straight ní nísìn. Ẹbí léèrè, ẹ jẹ́ kó gbọ́ ohùn mi yìí. Gba mo rí i pé ń ṣiṣẹ́ fún yín. Béèyàn bá ń ṣiṣẹ́ fáwọn òpùrọ́ tí ń defend òpùrọ́, mi ò lè bá a ṣe láì kójọ́ ọmọ ìyá mi okó kan òbò kan. Ǹjọ́ gbọ́, ó ní ṣé mo ní fọ́tò ọmọ bọ̀tá níbi tó ti bú àwọn Ọ̀jájá àti bàbá Tinubu? Mo ní mo ní, mo sì bá wa, mo gbé fún un. Lẹ wá nítorí bẹ́ẹ̀ tí ọmọ bọ̀tá ṣe nìyẹn tán fi mú. Irọ́ lẹ pa. Ẹ dáwọ́jọ lẹ mú ọmọ bọ̀tá nítorí pé ń tẹ̀lé Onítìrí kó lè bá a padà wádọ̀ yín, ó sì ti rí system yẹn. Adúrú owó tí Sunday lòun ní, ta lẹni tó fi ṣe láṣìírí? Ta ló fi bò láṣìírí? Ẹni ẹlẹ́ni ló ra mọ́tò fáwọn yẹn nítorí Sunday wo? Àwọn ẹni wọ́n mú Sunday tán, mú ọkùnrin yẹn mọ́ Sunday, ó wà. Sunday ò mọ́ níbì kankan. Ẹ lọ béèrè lọ́wọ́ Tẹ́ni Ológo, níbo Sunday ti mọ Sáàmù Japan? Níbo ló ti mọ̀? Ẹ̀yin olè burúkú, ẹ̀gbọ́n ẹni ẹlẹ́ni tí ẹ ẹlẹ́fì ṣe president, kò ní yẹ yín. Bí Sáàmù Japan léèrè kó jáwọ́, ó sì ti gbà, ó kan sára. Ìkà níyìn, olè níyìn dára o.